Èmi ò rò pé èmi máa wá gbé Búkì lọ́la o, because kéèyàn tó délé ẹ̀, gbogbo shock absorber èèyàn máa jó délé ẹ̀ ní pákápákápákápáká. Ah, mi lè wá sọ́dọ̀ ẹ̀ tán kí n máa lọ tún rán shock absorber. Nǹkan tèmi ń suggest ni pé bóyá kò ṣe Uber wá.
Má worry, gbogbo ètò tí ń ṣe láti jẹjọ yìí, very soon. I mean very very soon. Mọ́tò mi tó wà lórí omi, ó máa land. So tí wọn náà bá ti ń drive, èmi náà máa drive tẹ̀lé ẹ̀. Eyes on the way.
Hey, Bukky, Bukky, you're so full of surprises.
Let me tell you, mo ń gbọ́ tí SOJ ń bá dealer kan sọ̀rọ̀ tó sọ pé, "I want to surprise my baby girl with the car." Wow. I've actually been thinking, mọ́tò ò lè fi òpè kìí tiẹ̀ sọ fún pé mo fẹ́.
Baby, ah, first, I'm so happy for you.
Yeah, honestly.
So you'll be riding, mama cruise by. Wo kó yá ti sọ fún pé irú tí Táíwò ló fẹ́. Yeah, but kó tún wá jẹ́ latest model, àbí?
Ah, that would be nice.
Yeah.
So I'm a twin. In fact, tí ìwọ gan bá ti fẹ́ ra mọ́tò, irú mọ́tò wa náà ni.
Yeah, tó bá tún wá jẹ́ latest, latest.
Èèwọ̀, kò gbúdọ̀ ṣẹlẹ̀. Àbí irú ọ̀rọ̀ burúkú wo ni ọmọ Tọ́lá nìyí ń sọ fún Búkì kó ra irú mọ́tò tèmi, latest one for that matter? Láéláé, èmi ni wọ́n fẹ́ máa pè lólówó àná nìyẹn o. Èèyàn kan ò lè fi ọwọ́ rọ́ mi sẹ́yìn, ó dòódì.
Ẹni